Bílẹ̀. Àkọ́kọ́ wa rèé jọ̀ǹgọ́ pẹ̀lú Nintendo jọbí ẹ̀ máa dá wa mọ̀ o.
Ó yá jí máa sùn, ọmọ pẹ́. Ó yá jí máa sùn, àlàyé.
Exclusive from NigerJoy.com.
Ọmọ ológo. Ẹ̀yin ọmọ ṣàkúṣàkù. Ọmọ tẹ́ńtọ́. Na you be ọmọ ológo. Ó yá jí máa sùn, àlàyé. Ó yá gbé bọ́dì, ọmọ pẹ́. Wèrè lélẹ̀ ara rẹ̀. Ara lélẹ̀ wèrè rẹ̀.
Akọ̀mọ̀gbé wọlé ẹgbà yẹn fi kọ́ gbọ́jọ kọ́rọ̀ lórúkọ mi má fi mí ṣeré. Wájẹ́ banana, Sweetie Diana, wájẹ́ banana, ọmọge wá sùn sáyà. Ó yá gbé bọ́dì, ọmọ pẹ́. Ṣakúṣakú ló pọ̀ nígboro. Ó yá jí máa sùn, ó ṣọpẹ́, ọmọ mo ti dé. 1 + 1 = 2. Ó dá mi lójú pàṣírí wọn máa tú. Ọmọ tó bá fẹ́ gbọ́ èmi náà máa gbọ́, tí ò bá jọ ẹ́ lójú ó lè gbé bọ́dì ẹ́. Ìbàdí yẹn wọ́n yà nílé kejì ọmọ kò dẹ̀ káyé. Jọ̀ǹgọ́ lórúkọ mi, mo tún ti gbé kan dé. Ọmọ ológo jọ̀ǹgọ́ àti kìrìsìtẹ́ndò, ọmọ àwa náà sọ. Àmà ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ ṣe sọ náà ṣe wí. Ohun ojú ti rí mi ò lè wí. Ẹ lọ bèrè lọ́wọ́ prophet bóyá ó lè wí. Ó yá wọ́n sọ sọ sọ̀sọ̀ láti dó. Ó yá wọ́n gbọ́ gbọ́, ọmọ ṣo máa bá mi jó. Ó yá máa lọ gọ́ gbẹ́sẹ̀ kó máa bá mi jó. Nígà máa lọ sùn gbé sóyẹ kó bá mi jó yé.
Exclusive from NigerJoy.com.
Ó yá jí máa sùn, ọmọ pẹ́. Ó yá jí máa sùn, àlàyé. Ọmọ ológo. Ẹ̀yin ọmọ ṣàkúṣàkù. Ọmọ tẹ́ńtọ́. Na you be ọmọ ológo. Ó yá jí máa sùn, àlàyé. Ó yá gbé bọ́dì, ọmọ pẹ́. Wèrè lélẹ̀ ara rẹ̀. Ara lélẹ̀ wèrè rẹ̀. Ibo lẹ ti dólóso tó fẹ́ lọ Mẹ́ka? Àǹtí Diana yarí wọn láwọn fẹ́ lọ Mẹ́ka. Lẹ́yìn ọkọ mẹ́ta àtọmọ mẹ́fà. Àǹtí Diana ìwà náà kí lẹ fẹ́ dà? Ó yá jí máa sùn, àlàyé.
Progress on the mix.
Ó yá gbé bọ́dì, ọmọ pẹ́.
Exclusive from NigerJoy.com.
Èmi kìrìsìtẹ́nì àti jọ̀ǹgọ́rọ̀ ẹ wọ́n bá ṣe fa fún lámbà wà lọ. Àǹtí Diana kí lẹ́tà ẹ wọlé kẹ́jẹ́ ká fáyà la wa. Ó yá jí máa sùn, ọmọ pẹ́. Ó yá jí máa sùn, àlàyé. Ọmọ ológo. Ẹ̀yin ọmọ ṣàkúṣàkù. Ọmọ tẹ́ńtọ́. Na you be ọmọ ológo. Ó yá jí máa sùn, àlàyé. Ó yá gbé bọ́dì, ọmọ pẹ́.
Progress producer. Progress producer.